Àwọn ọmọ kéékèèké mẹ́sàn-án ni mo ti jí gbé, òrùka ni mo fi máa ń lù wọ́n láyà. Níṣẹ́ lọ́pọ̀ àwọn olùwòran tó wà nílé-ẹjọ́ májísíréètì tó wà lágbègbè NEPA nílùú Àkúrẹ́ lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé ọ̀sẹ̀ yìí la ẹnu wọn sílẹ̀ tí wọn kò sì lè pa á dé mọ́ nígbà tí wọ́n gbọ́ ọ̀rọ̀ àṣírí tó ń jáde láti ẹnu ọmọdékùnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Lẹ́kan Mustapha lórí ọ̀nà tí wọ́n ń gbà láti jí àwọn ọmọ ọlọ́mọ gbé tí wọ́n sì ń tà wọ́n ní ìtàkùtà sílùú Ìkòròdú ní ìpínlẹ̀ Èkó. Inú oṣù kejì tó ṣẹ̀ṣẹ̀ parí yìí lọ́wọ́ ti tẹ ọmọdékùnrin ẹni ọdún 16 ọ̀hún àti ọ̀gá rẹ̀ Àáfàá Sulum Yisa nílùú Ọ̀kà Àkókò. Nígbà tó ń ṣàlàyé bí ọ̀rọ̀ ṣe jẹ́, Lẹ́kan ní ìlú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara lòun ti ṣe alábàápàdé Yisa ní kété táwọn òbí òun kú lọ́dún díẹ̀ sẹ́yìn, tí àwọn méjèèjì sì jọ fi ẹsẹ̀ rìn láti Ìlọrin títí táwọn fi dé agbègbè Àkókò. Ó ní iṣẹ́ àjọmọ̀gbé làwọn yàn láàyò ní kété tí àwọn ti gúnlẹ̀ sí ìlú tí àwọn fi ṣe ibùgbé yìí. Bisikíìtì ló ní òun fi máa ń tan àwọn ọmọ ọlọ́mọ lọ sọ́dọ̀ Yísà, tí wọ́n bá sì ti ń dé ọ̀dọ̀ rẹ̀ ló ní yóò fi òrùka ẹ̀rẹ́ kan tó wà lọ́wọ́ rẹ̀ lù wọ́n láyà, tí àwọn ọmọ ọ̀hún kò sì ní mọ ohun tí wọ́n ń ṣe mọ́ títí tí àwọn yóò fi kó wọn lọ sọ́dọ̀ àáfàá mùsùlùmí kan tó wà ní Kòròdú níbi tí wọ́n ń tà wọ́n sí. Lẹ́kan ni ó ti tó bí ọmọ mẹ́sàn-án tí wọ́n ti kó sí páńpẹ́ àwọn tí àwọn sì ti lọ́ọ́ lùtà ní gbàǹjo kí ọwọ́ àwọn ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn tó padà tẹ àwọn láìpẹ́ yìí. Ó ní kì í ṣe Ọ̀kà Àkókò nìkan làwọn ti ń ṣiṣẹ́ ibi yìí, ibikíbi tí àwọn bá ti bá ara àwọn làwọn ti máa ń jí ọmọ gbé. Nígbà tí wọ́n béèrè lọ́wọ́ Yísà tó jẹ́ ọ̀gá rẹ̀ bóyá òótọ́ ni gbogbo ẹ̀sùn tí ọmọọṣẹ́ rẹ̀ fi kàn án, ṣe lọkùnrin náà sẹ́kanlẹ̀, ó ní kò sóhun tó jọ bẹ́ẹ̀. Nínú ọ̀rọ̀ agbẹjọ́rò ìjọba tó jẹ́ olùpẹ̀jọ́ amòfin Of Akérèdọ́lù, ó ní àwọn méjèèjì ti kọ́kọ́ jẹ́wọ́ pé lóòótọ́ làwọn ń jí ọmọ gbé. Akérèdọ́lù ní àwọn méjèèjì ni wọ́n ti ṣẹ̀ sófin ìjọba. Ó wáá bẹ adájọ́ pé kó pàṣẹ fífi àwọn méjèèjì pamọ́ sínú ọgbà ẹ̀wọ̀n títí tí ìmọ̀ràn yóò fi wá láti ọ́fíìsì àjọ tó ń gba adájọ́ nímọ̀ràn. Nígbà tó ń gbé ìpinnu rẹ̀ kalẹ̀, onídàájọ́ Dámilọ́lá Ṣekóoní gba ẹ̀bẹ̀ agbèfọ́ba wọlé. Ó ní kí Yísà sì wà láhàámọ́ ọgbà ẹ̀wọ̀n Olókùúta, kí Lẹ́kan tó jẹ́ ọmọọṣẹ́ rẹ̀ lọ́ọ́ máa ṣe fàájì tirẹ̀ nínú ọgbà ẹ̀wọ̀n àwọn ọmọdé tó wà lójú ọ̀nà márosẹ̀ Oǹdó nílùú Àkúrẹ́. Ọjọ́ 28 oṣù kẹta yìí ló ní ìgbẹ́jọ́ yóò tún máa tẹ̀síwájú.